Ó tán, adájọ́ ti ju ayédèrú dókítà tó ń lu aráàlú ní jìbìtì sẹ́wọ̀n ńìlọrin. Ilé-ẹjọ́ gíga kan tó fi ìlú Ìlọrin ṣebùjókòó ti pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ ju ayédèrú dókítà oníṣègùn òyìnbó kan, Chidiebere Cyril Ndigwe, ṣaháàmọ́ ọgbà ẹ̀wọ̀n títí tí ìgbẹ́jọ́ yóò fi wáyé lórí ẹ̀sùn jìbìtì lílù tí wọ́n fi kàn án, àti pé kì í ṣe ojúlówó dókítà tó ń pe ara ẹ̀. Àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù nílẹ̀ wa, Economic and Financial Crimes Commission, EFCC, ẹ̀ka tìlú Ìlọrin ló wọ́ Ndigwe lọ síwájú ilé-ẹjọ́ fẹ̀sùn olóǹkà méjì ọ̀tọ̀ọ̀tọ̀: lílu àwọn aráàlú ní jìbìtì pẹ̀lú ìlérí pé òun yóò bá wọn wá iṣẹ́, àti pípe ara rẹ̀ ní ojúlówó dókítà oníṣègùn òyìnbó nílé ìwòsàn olùkọ́ni fásitì Ìlọrin, University of Ìlọrin Teaching Hospital, léyìí tí wọ́n ló tako ìwé òfin ilé wa. Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 14 oṣù kejì ọdún 2024 yìí ní EFCC fojú Ndigwe balẹ̀-ẹjọ́ lórí ẹ̀sùn ọ̀daràn tí wọ́n fi kàn án ọ̀hún. Nínú ọ̀rọ̀ olùpẹ̀jọ́ tó ń ṣojú àjọ EFCC, Mustapha Kaigama, ló ti ṣàlàyé ní kóòtù pé ṣe ni afurasí yìí parọ́ fún àwọn aráàlú pé ojúlówó dókítà oníṣègùn òyìnbó lòun nílé ìwòsàn olùkọ́ni fásitì Ìlọrin, tó sì ń lù wọ́n ní jìbìtì látòrí ẹ̀. Mustapha ní ṣe ni afurasí yìí ń lo ojú òpó ìbánidọ́rẹ̀ẹ́ rẹ̀ Facebook láti fi lu jìbìtì ọ̀hún. Yóò sọ pé ààyè ṣí sílẹ̀ nílé ìwòsàn olùkọ́ni fásitì ọ̀hún, tí yóò sì ní kí àwọn tó bá ní ìwé ẹ̀rí tó ti kàwé gboyè wá ra fọ́ọ̀mù ní 400,000 náírà, ₦400,000, tí yóò sì sọ pé kí àwọn tó bá ní ìwé ẹ̀rí dípúlọ́mà san 200,000, ₦200,000, gẹ́gẹ́ bí owó fọ́ọ̀mù tí òun yóò sì fún wọn níṣẹ́. Ó tẹ̀síwájú pé àfúrásì náà ti lu àwọn èèyàn ní jìbìtì owó tó tó mílíọ̀nù 18 náírà, ₦18 million, kó tóó di pé ọwọ́ tẹ̀ ẹ́ báyìí. Ó ní láàrin ọjọ́ 11 oṣù kẹrin ọdún 2023 sí ọjọ́ 25 oṣù kẹrin ọdún 2023 ló lu arábìnrin kan, Rukayat Jọkẹ́ Yusuf, ní jìbìtì mílíọ̀nù 6 náírà lábẹ́ dídímọ́ pé òun yóò bá wá iṣẹ́ pẹ̀lú ìwé ẹ̀rí fásitì àti ti dípúlọ́mà, èyí tí ìfìyàjẹni rẹ̀ sì wà nínú ìwé òfin ilé wa ti ọdún 2006. Onídàájọ́ Adẹ́nìkẹ́ Akínpẹ̀lú ní afurasí náà kò ní ẹ̀rí láti fi gbé ọ̀rọ̀ rẹ̀ lẹ́sẹ̀, fún ìdí èyí òun kò lè gba béèlì rẹ̀. Ó pàṣẹ pé kó máa lọ gbatẹ́gùn lọ́gbà ẹ̀wọ̀n títí tí ìgbẹ́jọ́ yóò fi wáyé lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.